Ẹ̀yin olólùfẹ́ mi, àṣírí tún ti tú o, àṣírí mi tún ti tú. Ẹ bàbá Mohbad fún ara wọn ni, bàbá Mohbad fún ara wọn, àwọn gangan náà gbẹnu sí speaker, àwọn gangan ni wọ́n tú àṣírí coroner inquest. Àṣírí wọn ti tú báyìí. Yáà, bàbá Mohbad ti tú àṣírí mi báyìí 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 báyìí. Àṣírí ìdí tí coroner inquest tó fi wà suspended till further notice, till whenever, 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 because according to Baba Mohbad, wọn sọ pé ìjọ pàtó báyìí ni coroner máa sit padà. Yà, Baba Mohbad ní second court to the last court tí wọ́n lọ, Baba Mohbad ní second court to the last court tí wọ́n lọ, second to the last court tí wọ́n lọ, wọ́n ní gbogbo àwọn tó yẹ kí wọ́n yọjú, wọn ò yọjú, pé àwọn nìkan ni àwọn yọjú, pé gbogbo àwọn tó kù tó yẹ kán yọjú, tó yẹ pé wọ́n fẹ́ fọ̀rọ̀ wá lẹ́nu wò, wọ́n fẹ́ béèrè ẹjọ́ lọ́wọ́ ẹ̀, wọ́n ní kò sẹ́ni tó yọjú ní gbogbo wọn, àwọn nìkan ni àwọn yọjú. Wọ́n nínú wá bí lọ́ọ̀yà wọn, agbẹjọ́rò àgbà SAN Shitu, wọ́n nínú wá bí bàbá yẹn pé, ah, ṣé nílùú tó lófin tó lóye tó, ah, náà máa pe èèyàn pé kó wá sí kóòtù tí ò dẹ̀ ní yọjú? Mo rò pé ńgbà tí adájọ́ wá rí pé inú ti bí bàbá lọ́ọ̀yà yìí, ló wá fi sún ìgbẹ́jọ́ sí the last one tí wọ́n lọ yìí. Bàbá Mohbad wá ní God so good pé gbogbo àwọn tó yẹ kí wọ́n yọjú, pé wọ́n wá yọjú. Wọ́n ní the funnest part ni pé àwọn pathology tó yẹ kí wọ́n ti mú result wá tipẹ́tipẹ́ tipẹ́tipẹ́, tó ti ń expect, tó ti ń dúró dè wọ́n, èní ara wọn ò yá, ọ̀la wọn sick, ọ̀túnla wọn wà ní leave, òun ni rántí àwọn yẹn ń pa. Mo rò pé adájọ́ yẹn ló wá mandate ẹ̀ fún wọn pé níbi tọ́rọ̀ ìgbédè yìí, wọ́n gbọ́dọ̀ yọjú o. Ló yẹ kí gbogbo wọn wá yọjú, àtàwọn tó fẹ́ fọ̀rọ̀ wá lẹ́nu wò àti pathology, gbogbo wọn yọjú. Wọ́n ní lọ́yà wa sọ pé no, níbi tọ́rọ̀ ìgbé tiẹ̀ dìde yìí sí pé àwọn tó fẹ́ fi ọ̀rọ̀ wá lẹ́nu wò, kí àwọn yẹn tẹ̀kọ́ bọ́ sí ẹ̀gbẹ́ kan náà, kọ́ jẹ́ kí àwọn fèsì pathology gangan gangan, pé because ibẹ̀ gangan gangan ní ibi tí àwọn ń lọ wà. Wọ́n ní bí lọ́ọ̀yà Ṣítù yìí bóyá ní kí man pathology yẹn kó bọ́ sínú àga ìrojọ́, wọ́n ní bóyá bẹ̀rẹ̀ sí ní fi ọ̀rọ̀ wá lẹ́nu wò pé kí ni result tí ẹ mú wá. Ìgbà tí pathology máa sọ̀rọ̀, ó ní result ọ̀hún mú wá fi ṣó pé àwọn ò rí ikú tó pa Mohbad. Ah, agbẹjọ́rò yẹn ní, ah, níbo ni ìwọ ọ̀rọ̀ òun wò nìyẹn? Ẹ ṣe bá sọ pé ẹ mọ irú ikú tó pa. Ok, ṣé ẹ ṣiṣẹ́ lórí skull ẹ̀? Wọ́n ní bàbá yẹn sọ pé ẹ àwọn ò ṣiṣẹ́ lórí ẹ̀. Ẹ ṣe ní ṣiṣẹ́ lórí ẹ̀, ṣé ẹ ṣiṣẹ́ níbi ọrùn ẹ̀ tí wọ́n gún? Wọ́n ní yẹn sọ pé àwọn ò ṣiṣẹ́ lórí ẹ̀. Apá ẹ̀ tìtù tí wọ́n gún, máa yẹn sá béèrè ìbéèrè oríṣiríṣiríṣiríṣi lọ́wọ́ ẹ̀. Gbogbo ìdáhùn tó ń fún màá yẹn, ìdáhùn fake ni. Wọ́n ní màá yẹn tún béèrè lọ́wọ́ ẹ̀ pé dá ẹ àyẹ̀wò tẹ́ gbé lọ sí òkè òkun, ẹ báwo ni ẹ ṣe ṣe, báwo ló yẹ dé òkè òkun? Ẹ ló ní òun lòun ṣe arrangement ẹ̀, òun wá gbé fún ọ̀gá ọlọ́pàá kan, ọ̀gá ọlọ́pàá yẹn ló wá send àyẹ̀wò yẹn sí òkè òkun. Ìgbà tó tún wá dé ńkọ́, ẹ ọwọ́ ọ̀gá ọlọ́pàá yẹn náà ni ó tún dé sí, ọ̀gá ọlọ́pàá yẹn ló wá fún òun. Ó dà, àyẹ̀wò tẹ́lẹ̀ mú wá láti òkè òkun yìí, àwọn ò rí stamp hospital òkè òkun yẹn bẹ. Ẹ ló ní yẹn nǹkan tí wọ́n sọ fún òun ni, àti pé nǹkan tí wọ́n fún òun ni. Àá, gẹ́gẹ́ bí pathology, báwo lẹ ṣe máa send nǹkan sí òkè òkun tẹ́ẹ̀dẹ̀ rí stamp nínú result tí wọ́n fún yín? So lọ́yà Ṣítù yẹn wá rí i pé gbogbo ọ̀rọ̀ tó ń sọ pátápátá, gbogbo result tó mú wá, fake ní gbogbo ẹ̀, pé fake òun ní gbogbo ẹ̀, pé gbogbo result tó mú wá pátápátá fake ni. Wọ́n nínú wá bí lọ́yà Ṣítù pé, ah, irú pathology wo lẹ́yìn, irú iṣẹ́ wo lẹ́ ń ṣe? Ṣé gbogbo nǹkan tẹ́ ẹ fi bí almost a year ṣe náà lélẹ́yìí ni kò lórí, ni kò ní ìdí yìí? So bí adájọ́ ṣe wá rí pé ohun lọ́yà yìí ó ń lọ sókè gan, ó ń lọ sókè gan, pé ó bo gbogbo inú kóòtù gan ni pé, ah, irú àwọn pathology wo lélẹ́yìí tẹ́ ẹ fi odindi ọdún kan ṣe àyẹ̀wò táwọn ò tiẹ̀ rí kókó ẹ̀? Eléyìí ẹ̀ mọ̀ tọ̀hún ẹ̀ ṣe, eléyìí náà ẹ̀ ṣe. Ọ̀dà ibi tó gbé ọmọ lọ sí, ibi tó sọ pé ọmọ ti gbẹ́mìí mì sí, tó sọ pé ọmọ kú sí, ẹ àwọn àyẹ̀wò tẹ́ síbẹ̀, kí nìkan tí ẹ bá yẹn níbẹ̀ náà ẹ àwọn ẹ wọ́n ní wọn ò rí kankan ṣe ń bẹ̀. Ó yẹ kí gbogbo ìdáhùn tí agbẹjọ́rò yìí ń bi pathology yìí, fake answer ló kàn fún wọn. So ibi tí adájọ́ yẹn ti wá wò pé ó dàbẹ̀ ni pé lọ́ọ̀yà yìí máa kó jìnnìjìnnì bá pathology yìí, Bí adájọ́ ṣe ń sọ fún lọ́ọ̀yà Ṣítù nìyẹn pé, "Ah, bàbá, ẹ wálé, ẹ wálé, ẹ gbàgbára sílẹ̀, kò sẹ́ni tó ń bá yín jà yín báyìí." Bí lọ́ọ̀yà Ṣítù yẹn náà ṣe fún adájọ́ ẹlẹ́sìn padà nìyẹn pé, "Ah, bàbá, òun náà bá yín jà, iṣẹ́ òun lòun ṣe, bí òun tòun dẹ̀ ṣe rí nìyẹn." Ah, wọ́n nígbà tàdá yẹn ti rí pé ó dàbí ẹni pé ọ̀rọ̀ yìí ti fẹ́ ní nǹkan mínú, bàbá Mohbad ló ń fẹ́ nára wọn tú àṣírí yìí o. Bàbá Mohbad fún ara wọn báyìí ni mò ń gbọ́ lẹ́nu wọn báyìí o, tó ń fẹnu ara wọn tú àṣírí. Wọ́n nígbà tàdá yẹn di ọ̀rọ̀ pé, ah, ọ̀rọ̀ yìí ti fẹ́ bá ẹ̀yìn yọ, bí adájọ́ ṣe sọ pé kán fóun ní ìṣẹ́jú 5 ní ẹ pé òun fẹ́ sáré lọ mu omi. Ṣẹ́kù mọ̀ pé ní kóòtù wọ́n máa ń ṣe bẹ́ẹ̀ náà, wọ́n á ní kán fún wọn ní ìṣẹ́jú 5, wọ́n fẹ́ lọ tọ̀, kán fún wọn ní ìṣẹ́jú 5, wọ́n fẹ́ lọ yàgbẹ́. Ẹ lórí fẹ́mi, ẹ jọ̀ọ́, ẹ bá mi share fídíò yìí, ó wà most important. Ẹ àṣírí tí bàbá Mohbad tú lórí ìdí tó ṣe suspend coroner inquest, òun là ń tú yìí. Yà kẹ́lẹ́ bá mi subscribe sí Ẹlẹ́yẹlé Global TV. Bẹ́ẹ̀ ṣe ń wò mí yẹn, ẹ jọ̀ọ́, ẹ subscribe Ẹlẹ́yẹlé Global TV, ẹ subscribe. Ọwọ́ tẹ́ fi subscribe yẹn, ẹ ní fi gbé ọmọ sí. Yà wọ́n ní bí adájọ́ ṣe lọ tó lóun fẹ́ lọ mú mi, bàbá ní bá ní à káwọn náà sáré lọ mú mi nínú ọkọ̀ o. Wọ́n ní káwọn tó sọ pé àwọn mu omi tán, adájọ́ ti padà sórí ìjókòó, ó ti lu aago kókókókókókókó. Ẹ adájọ́ bá ní lẹ́tà kan wá láti high court pé wọ́n ní kí àwọn suspend ẹjọ́ till further notice, till further notice, pé ti ìjọ tí ò níjọ́. Wọ́n ní gbogbo àwọn tó wà nínú kóòtù pé ah, pé omi lé lójú wọn, àwọn tó ń sunkún sunkún, àwọn tó ń sọ̀rọ̀ ń sọ̀rọ̀ pé, ah, irú ẹjọ́ wo leléyìí, irú ìdájọ́ wo leléyìí, bọ́ọ̀lù yìí máa sọ pé wọ́n suspend kínní kan pé. Wọ́n ní ká tó wí ká tó fọ̀, bí Àṣànà ṣe bọ́ síta nìyẹn o nínú kóòtù tó mú ijó jó. Wọ́n láṣànà bá mú ijó ìjó, ìyẹn wù mí ni o. Wọ́n ló bá mú ijó ìjó. Ṣé ẹ̀rọ rántí pé mo ti ṣe fídíò kan pé mo rí nínú ọkọ̀ tó múra dédé, tó kọ dúdú, tó ń jó? Àṣé ó ti kọ́kọ́ jó ní kóòtù tata tíyàwó tí gbogbo yẹn. Wọ́n ní kí ni Mohbad náà jáde nínú kóòtù fún báyìí ni àwọn méjèèjì wọ́n bá dìmọ̀ra wọn gbàgì, ìyá ọkọ àti tìyàwó, wọ́n bá dìmọ̀ra wọn gbàgì, wọ́n bá mú jójó níwájú kóòtù bẹ́ẹ̀ náà, bá ń jó náà. Ní gbogbo àwọn security tó kó wá bá surround wọn, àwọn bóyá mopo ni, bóyá DSS ni, ọlọ́pàá ni, gbogbo wọn tó kó wá, wọ́n bá sá ń guide wọn náà bá ń jó yìí. Bàbá ní omi lé lójú òun, ó ló bá bẹ̀rẹ̀ sí ní wọ́n wọ́n ní èpè pé bí òun ṣe ń banújẹ́ tí ẹ̀yin ń jó yìí, ìbànújẹ́ náà ló máa padà gbẹ̀yìn ayé yín. Gbogbo ẹ̀yin tẹ̀ ń jó sí pé àwọn ò rí justice gbà, pé wọ́n pend ẹjọ́ yìí, báyìí máa pend ilé ayé yín náà nìyẹn. Ó lóun sá bẹ̀rẹ̀ sí ní wọ́n wọ́n ní èpè, ó lóun sá bẹ̀rẹ̀ sí ní wọ́n wọ́n ní èpè. So ìwádìí wa tún tẹ̀síwájú pé kí ló lè fà á tí wọ́n fi mú lẹ́tà wá láti high court pé kán suspend ẹjọ́ náà? Bá ní àwọn kan náà ní ẹ àwọn woman, àwọn ajá fún ẹ̀tọ́ ọmọ ènìyàn, pé àwọn ń jà fún Mohbad, pé but bàbá Mohbad àti lọ́yẹ̀ wọn ò gba àwọn láàyè. Kí ló kàn wọ́n bẹ̀? Kí ni part tí wọ́n ṣáwọn ló ní ọmọ ni, ṣáwọn ló lòkú ni? Olókùú lòun ò gbà yín láàyè, ẹ̀yin dandan dandan ẹ fẹ́ dá sínú ọ̀rọ̀, ẹ fẹ́ gbèjà Mohbad. Ok, tẹ́ bá dẹ̀ fẹ́ gbèjà Mohbad, ẹ máa jàjà tí yín láyé ọ̀tọ̀. Wọ́n sà ní àwọn yẹn ni wọ́n kọ lẹ́tà sí high court, high court tó send lẹ́tà sí adájọ́ yẹn pé kó pend ẹjọ́ yẹn. Can you imagine? Ẹjọ́, irú ìlú wo ni àwa yìí ná? Ṣé ṣágídí ni wọ́n fi ń báyàn kẹ́dùn ni? Ẹni tó lọ́mọ sọ wípé ẹ má bòun dá sẹ́jọ́, òun ti gba lọ́ọ̀yà tó capable fún ẹjọ́ òun, ẹ̀yin dandan dandan ẹ fẹ́ bá dá sí ẹjọ́. Ẹ lẹ́nu fẹ́ mi, ẹjọ́, ẹ bá mi share fídíò yìí, ẹ jẹ́ kí fídíò yìí go viral. Mo fẹ́ kó káàkiri fún àǹfààní ẹ̀yin tẹ́ ẹ̀ tí mọ reason tí wọ́n ṣe suspend the coroner inquest. Àṣírí ẹ̀ lẹ̀ tí ń gbọ́ yẹn. Ẹ jọ̀ọ́, kẹ́ẹ̀dẹ̀ bá mi subscribe sí Ẹlẹ́yẹlé Global TV lórí YouTube. Ẹ kàn tẹ subscribe ni, kò jẹ́ yín lówó, kò jẹ́ yín ní nǹkan kan, ẹ kàn tẹ subscribe ni, ó ti yé yín. So àṣírí ẹ ti gbọ́ yẹn o. Reason tí wọ́n ṣe suspend the coroner inquest ngongongongongon nìyẹn. Àwọn àṣànà wa gbàlù, wọ́n wá ń jó. Ìyá Mohbad náà gbàlù, wọ́n ń jó níwájú kóòtù. Ṣé ẹ ti rí ẹ̀dá tí ìyá Mohbad jẹ́ ń sìn? Ẹ ló lè fẹ́ mi bí ọ̀rọ̀ coroner inquest bóyá jẹ́ nìyẹn o. Àṣírí tí bàbá Mohbad tú òun lẹ gbọ́ yẹn o. Ṣé mo pé mi ò kí ń bla kí n máa sọ̀rọ̀ púpọ̀, ṣókí lọ bí oge, point lèmi máa ń sọ. So àṣírí tí bàbá Mohbad wa mú wá fún ẹ nìyẹn. Èmi náà ti sọ fún pé gbogbo àṣírí tó bá ti ń tú, màá máa gbé wá fún yín. Ẹ̀yin sá subscribe, ó ti yé yín, ẹ máa gbọ́ gbogbo àṣírí tó bá ti ń tú. Ẹ ṣé gbọ́, ẹ̀yin olólùfẹ́ mi, ire o,